I said no one will surprise me, and I got surprised.
From me.
From Sharon. Oh, I love you guys.
Hey, ọ̀rẹ́ mi, happy birthday, ayé rẹ̀ á dára, wà á ní mọ́ní, ọ̀ní ṣòfò, ayé rẹ̀ ní bàjẹ́, wọ́n ní wàá dàgbà, wàá
Àmín. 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 Àmín.
Àmín,
dògbò,
Àmín.
àmín, àmín,
wàá ṣèyẹ rẹ̀,
Àmín.
àmín,
Àmín.
wàá jẹ́ wàá jẹ́ wọ́n mọ́,
àmín,
Àmín.
nǹkan tó bá dáwọ́ lé láyé, ó máa máa yọrí.
Àmín.
àmín.
Wòlíì Tósìn.
Àṣẹ sì gùn lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún lágbára Ọlọ́run.
Àmín.
Mi ò ní wọnú ilé.
Àmín
Àmín o.